NAFDAC fẹ́ fi òfin de ọtí inú ọ̀rá lórílẹ̀‐èdè yìí. Bẹ̀rẹ̀ láti inú oṣù kejìlá ọdún yìí, àjọ tó ń rí sọ́rọ̀ oúnjẹ jíjẹ àti ohun mímu lórílẹ̀‐èdè yìí, ìyẹn National Agency for Food and Drug Administration Control, NAFDAC, láwọn máa fòfin de àwọn ọtí ògógóró inú ọ̀rá àti èyí tó wà nínú àwọn ike pẹlẹbẹ-pẹlẹbẹ lórílẹ̀‐èdè yìí, ìyẹn sachet alcohol. Bó bá máa fi di ọjọ́ 1 oṣù kínní ọdún tó ń bọ̀, ìjìyà ńlá ló máa wà fún ẹni yòówù tí àwọn agbófinró orílẹ̀‐èdè yìí bá rí àwọn irúfẹ́ ọtí bẹ́ẹ̀ lọ́wọ́ wọn láàrin ìlú, nítorí pé òfin kò fààyè gbà pé kí wọ́n máa mu wọ́n mọ́. Ọ̀gá àgbà àjọ NAFDAC, Ọ̀jọ̀gbọ́n Mojísọ́lá Adéyẹyè, ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ètò kan tó wáyé nílùú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 12 oṣù kọkànlá ọdún yìí. Lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbi ètò ọ̀hún ló ti fajúro gidi sí báwọn ọmọ iléèwé, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, ṣe máa ń mu ọtí ògógóró inú ọ̀rá yìí àti èyí tó wà nínú àwọn ike pẹlẹbẹ-pẹlẹbẹ náà bó ṣe wù wọ́n, tó sì ń ṣe àkóbá ńlá fún ìlera ara wọn. Bákan náà ló bẹnu àtẹ́ lu bí àwọn dẹ́rẹ́bà mọ́tò akérò ṣe máa ń mu àwọn ọtí náà, tó sì ń ṣe okùnfà ìjàm̀bá ọkọ̀ lójú títì nígbà gbogbo. Ó ní kì í ṣe ìròyìn mọ́ pé àwọn ọmọ orílẹ̀‐èdè yìí ń ṣi ọtí ògógóró inú ọ̀rá àti èyí tó wà nínú ike mu. Ọtí yìí ń ṣe àkóbá ńlá fún ìlera ara wọn ju bí wọ́n ṣe lérò lọ, nítorí pé àwọn iléeṣẹ́ tó ń ṣe àwọn ọtí wọ̀nyí ń ṣe wọ́n ló ṣe rọrùn fáwọn aráàlú láti máa mu wọ́n bó ṣe wù wọ́n. Ọ̀pọ̀ ìgbà ni wọ́n máa ń ní ásídẹ́ǹtì lójú títì. Ọ̀pọ̀ ìgbà làwọn ọ̀dọ́ tí wọ́n bá mu àwọn ọtí yìí máa ń ṣe rádaràda láàrin ìlú tí wọ́n bá ti fi iléèwé wọn sílẹ̀ láìròtẹ́lẹ̀. Bẹ́ ò bá gbàgbé, inú oṣù kejìlá ọdún 2018 ní NAFDAC àti ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀ kan tó ń rí sí ètò ààbò àwọn ará ìlú lórí àwọn ohun tí wọ́n ń jẹ, ìyẹn Federal Competition and Consumer Protection Commission, FCCPC, tọwọ́ bọ ìwé àdéhùn lọ́dún 5 pẹ̀lú àwọn iléeṣẹ́ aládàáni gbogbo tó ń ṣe àwọn ọtí inú ọ̀rá àti èyí tó wà nínú ike yìí, ìyẹn Association of Food, Beverage and Tobacco Employers, AFBTE, àti Distillers and Blenders Association of Nigeria, DIBAN, pé kán dáwọ́ ṣíṣe àwọn ọtí náà dúró lọ́jọ́ 31 oṣù kínní ọdún 2024, ṣùgbọ́n tí wọ́n sún gbèdéke náà síwájú di oṣù kejìlá ọdún 2025 nítorí kí àwọn iléeṣẹ́ náà lè ta gbogbo àwọn ọjà tó wà lọ́wọ́ wọn tán pátápátá. Ọ̀gá àgbà àjọ NAFDAC ní kì í ṣe pé àjọ náà fẹ́ẹ́ fìyà jẹ àwọn iléeṣẹ́ aládàáni gbogbo tó ń ṣe ọtí yìí tàbí dójú sọ wọ́n. Ó ní nítorí pé àwọn aráàlú ń ṣi àwọn ọtí náà lò àti àkóbá ńlá tí wọ́n ń fà fún ìlera ara àwọn ọmọ orílẹ̀‐èdè yìí làwọn ṣe fẹ́ẹ́ fòpin sí i. Ó rọ àwọn aráàlú, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, pé kí wọ́n jáwọ́ nínú mímu àwọn ọtí náà nítorí pé ó ń ṣe àkóbá ńlá fún ìlera ara wọn. Ó ní àwọn agbófinró orílẹ̀‐èdè yìí máa wà lára àwọn táwọn máa lò láti fọwọ́ òfin mú ẹnikẹ́ni tó bá tún mu ọtí yìí lẹ́yìn táwọn bá ti fòfin dè é.
Òṣùpá Aláròyé lẹ́tì
Aláròyé lẹ́tì, Aláròyé lẹ́tì.